Àwọn àgbà bọ̀, wọ́n ní ẹni akọ́ńkà tó ṣe ní tó fẹ́ ṣe tẹ́lẹ̀ ni ló dá lára. Àwọn àgbà tún sọ wípé àáyá fẹ́ gígùn tẹ́lẹ̀, wọ́n wí fún pé fìlà àna rẹ̀ há sórí igi. Òwe yìí sọ̀rọ̀ nípa àáyá, àáyá tí a tún mọ̀ sí ọ̀bọ, monkey. Ẹ mọ̀ pé ó jẹ́ ẹranko kan tó fẹ́ràn kó máa gun igi. Wọ́n wá sọ fún àáyá yìí tó ti lọ sí ilé àna rẹ̀. Ilé àna rẹ̀ tí àáyá lọ yìí, wọn ò fi bẹ́ẹ̀ gbádùn rẹ̀, wọn ò fi bẹ́ẹ̀ fẹ́ràn rẹ̀. Wọ́n wá sọ fún àáyá wípé àna rẹ̀ tí ò fẹ́ rí ọ, tí ò fẹ́ mì rẹ̀ látàn, fìlà tó dé sórí ó há sórí igi. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, bí fìlà há sórí igi, bí fìlà ò há sórí igi, àáyá fẹ́ gun igi. Ní kété tí wọ́n sọ fún un, ńṣe ló fò mọ́gi tó lọ yọ. Làwọn Yorùbá fi ní àáyá fẹ́ gígùn tẹ́lẹ̀, wọ́n ní fìlà àna rẹ̀ ó há sórí igi. Ìdí ni wípé n tó ṣẹlẹ̀ bá nǹkan lẹ̀ ni. Àáyá fúnra rẹ̀ ti fẹ́ gun igi tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò ń ṣe wípé ó tiraka láti ṣe. Gígun igi ó rọ àáyá lọ́rùn. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, bí àwọn èèyàn bá hùwà bí wọ́n ṣe ń hùwà, nǹkan tí wọ́n ti fi sọ́kàn tẹ́lẹ̀ òun ni wọ́n fi ṣèwà wò. Fún ìdí èyí, ẹ má ṣe gbọ́ràn sí ní tí àwọn èèyàn ń sọ. Ní tí wọ́n fi ń hùwà gangan gangan ni ó ń ṣe àfiwé irú èèyàn tí wọ́n jẹ́. Ire ni o, ire kàbìtì kàbìtì.